Wọ́n ti dé bàbá wa kọ ẹlẹ́kọ̀ọ́ ti wà ń bí. Gbogbo àwọn àgbàlagbà bàmùkádàmù láti ọ̀kíní gbogbo wọn ti wà ń bí.
Gbogbo àwọn tá a wà ní
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti wà ń bí.
Ẹni ká bọ́ síbi táyì tó sáfù
Gbogbo àwọn táwọn alápá Peter bá ti mọ̀
Gbogbo àwọn tá a wà níbí ká bọ́ síbi táyì tó sáfù báyìí.
láti wá kírun. Ẹ dákun, ẹjọ́ bá lè wà lùwàlá kó sàlùwàlá, ẹ dákun. Fún wa tá a gbọ́ ọmọ kéwú.
Ẹ jọ̀ọ́, wọ́n ní ká sún sẹ́yìn díẹ̀ sí.
Wọ́n tó ṣe ẹgbẹ́ tó máa ṣe. Bàbá wa Khalifa wa Mọ́tẹ́lẹ̀.
Ká gbọ́ táwọn yìí dáadáa o.
Allahu Akbar. Kí wọ́n
Gbogbo àwọn tá a wà ń bí, àwọn tá a wà ń bí, ká bọ́ síbi táyì tó sáfù bí báyìí.
lẹ́yìn àwọn Ta ni wọ́n fi wọ́n pọ̀? Ẹ̀sùn mọ́yìn. Bàbá Ajiwa Mubasir, ẹ bá wa gbé security. Ajiwa Mubasir, ẹ bá wa bá ọ sọ̀rọ̀. Kó má nẹni kankan o. Kó má nẹni kankan o. Àwọn bá yẹn ló wù ẹlẹ́kọ̀ọ́. Security ọmọ ẹni
Àti tó sáfù, àti tó sáfù bí báyìí. Gbogbo àwọn tá a wà ń bí, gbogbo àwọn tá a wà ń bí, ká bọ́ sí bí báyìí, ká tó sáfù bí báyìí. Gbogbo ìyá wa yẹn, ẹ̀ lè dún bẹ̀ yẹn. Ẹ bọ́ sí bí báyìí.
Ó bá sì ti tásìkò.
Láti ètò sáfù.
Ó bá ti tásìkò.
Ẹ bọ́ síbẹ̀ yẹn lẹ́yìn lẹ́yìn.
Táàkiri sí
Torí gbàgbà pátásìkò bá tó, gbogbo ẹ lè dàrú.
Kéwú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ní ìtọ́ náà tàbí wa Muhammad.
Ní kó fi ẹ̀kọ́ ṣe é kó fún wa láàyè tí a fi débi láti kírun. Táwọn tí wọ́n ń kírun lọ́wọ́ kó tó tò sí.
Gbogbo ìyá wa, bàbá wa wà ń bí.
Táwọn tí kírun lọ ní padà.
Lẹ́yìn náà fẹ́ kírun.
Gbólóhùn táwọn wí wí tẹ̀lé wọn.
Ẹ̀já bọ́ sí bí báyìí.
Tó o gbọ́dọ̀ jìnnà sí wa tá a sì gbọ́dọ̀ wọn gbọ́hùn rẹ̀. Ọlọ́run sábà wa kẹ́ wọn.
Àmín.
Bá a foríjì wọn.
Àmín.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run sábà wa kẹ́ wọn.
آمين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا
Wọ́n láì pé àmọ́ èmi máa sọ àbá ọ̀pọ̀ akéwọ́n lásán.
تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
Àti kéwà àtẹ̀wọ́ tó wà bẹ́ẹ̀ kọ́ àbá wa kọ́ wa. Ọlọ́run sábà wa kẹ́ wọn. Orí bàtà yìí, ọ̀dà àbá mi ní ọwọ́ kò sí mọ́. Aṣọ yìí ló dáa. Àbá wa ní ọwọ́ kò sí mọ́.
نحن أولياؤكم في الحياة الدنيا
Ọlọ́run ní pé gbogbo àwọn ẹni ọ̀rọ̀ wọn ti padà sọ́dọ̀ wọn náà. Owó bá wọn kólé lọ́wọ́.
ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم.
Ọlọ́run dàbẹ́ nìkan kẹ́ wa. ولا تحسبن الذين
ولا تحسبن الذين قتلوا في سبيل الله
Bàbá wa Àtáọ̀jà Òṣogbo wọ́n ti wà ń bí. Bàbá wa
عند ربهم يرزقون.
ẹ dákun, ẹ bá wa súnmọ́ yìí. Ẹ bá wa súnmọ́ yìí tí ìsún tó. Bàbá wa ìmáàmù láti ìlú rẹ̀ síbẹ̀ náà ni. Síbẹ̀ náà ni. Bàbá ìmáàmù láti ìlú Ìrẹ́. Ọlọ́wọ́ bàbá dúró tì í. Tí náà da bàbá wa ní tìjábà láti kírun wọ́n ti wà ń bí. Ọlọ́run ní káwọn yóò dà o. Bàbá aṣẹ́gun ìdágọ̀. Àlejò bàbá Ṣẹ́kù Mùsùlùmí láti ìlú Kírun. Bàbá Ṣẹ́kù Muhammadu Kamil Akẹ́ṣàbí wọ́n ti wà bí. Salatu ala nabi karim. Salatu ala nabi karim. Gẹ́gẹ́ bí a ti ń bẹ̀rẹ̀ fẹ́ dẹ́kun. Ẹ ràn wá lọ́wọ́, ẹ kún wa lọ́wọ́, ẹ ṣàánú wa, adídì yìí lónìí púpọ̀. Àwọn àgbàlagbà wọ́n ní ká dákun tó lọ lọ́wọ́ lẹ́yìn àwọn ọmọlé kéwù lọ́kùnrin àti obìnrin nìkan. Gbogbo àwọn tá à ń bẹ ń bí, wọ́n ní ká máa bọ̀ lẹ́yìn bí. Ibi tá gbogbo àwọn tá à ń bẹ ń bí, ẹ dákun tó lọ lọ́wọ́. Torí àdébí Muhammad. Ẹ dákun tó lọ lọ́wọ́. Àwọn security tí wọ́n ṣiṣẹ́. Bàbá ní ká bẹ̀ yín, ẹ má nà ẹnì kẹ̀kẹ́ ní àyè, ẹ dákun. Ẹ bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí àwa náà wá ṣe ra wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ dákun. Ká máa wá sún sẹ́yìn fúnra wa.
Wọ́n ní ká máa sún sẹ́yìn díẹ̀ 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 díẹ̀. Bàbá ìmọ̀mọ́ àgbà tí wọ́n bá dé, á fún wọn láàyè níwájú tí wọ́n ti ṣiṣẹ́ bọ̀ wọ́n ní ká fún wọn wájú bíi. Wọ́n ní ká tún sí wá sẹ́yìn díẹ̀ sí i.
Dákun, ẹ dákun.
Láyé wa yóò lè tóbi tó.
Dákun, àyè.
Gbogbo ẹni tí wọ́n ń jẹ́ obìnrin pátá.
Bẹ́ẹ̀ ni ibi táwọn wà yìí níbí.
Wọ́n tó ń tó obìnrin pátá wọn lọ sẹ́yìn.
Bá a kọ́ sí bíbá yìí.
Obìnrin kan tó ń wọ́n sọ̀rọ̀ láàrin wọ́n ní ká wọ́n lọ sẹ́yìn. Gbogbo àwọn obìnrin pátá. Gbogbo àwọn obìnrin pátá. Torí ànábì Muhammad. Torí ànábì Muhammad. Abábìlì bá kí wala tahsabanna alladhina qutilu fi sabilillahi amwata.
ولا تحسبن الذين
Ẹ dákun, gbogbo àwọn tá a jẹ́ obìnrin torí ànábì Muhammad.
في سبيل الله أمواتا.
Abẹ̀yìn ni.
بل أحياء عند ربهم
Bàbá wa ìmáàmù àgbà láti ìlú Ògùn, gbogbo àwọn àyíká tó wà wájú. Bàbá ìmáàmù rẹ̀ wọ́n ti wà ń bí. Bàbá ìmáàmù ìlú Ọ̀ṣun wọ́n ní kó máa bọ̀ ń bí. Gbogbo àwọn àyíká tó máa bọ̀. Wọ́n ṣéèkì sáà ìjà àbàrí wọ́n ti wà ń bí. Bàbá wa ìmáàmù, bàbá tí ìmáàmù àgbà fún ìlú Ògùn. Bàbá wa ọmọ méjìlá tí a gbájú. Bàbá wa àgbà tẹ́lẹ̀ wọ́n ti wà ń bí. Bàbá wa wájú bíbá yìí.
يستبشرون بنعمة من الله وفضل وأن الله لا يضيع أجر المحسنين.
Gbogbo àwọn àgbàlagbà láti mẹ́kẹ̀lẹ̀ bàbá wa la ilaha illallah, Allahu akbar. Ẹgbẹ́ sẹ̀yìn bàbá. Máa fọ́ àwọn wọ́n ní ká dákun.
الذين قتلوا في سبيل الله أمواتا.
Bàbá la ilaha illallah láti ìlú Ìlọrin wọ́n lè ti débi. Bàbá wa àgbà láti ìlú Ìlọrin wọ́n ti súnmọ́ bí. Bàbá wa mọ́kànlé. Bàbá wa jẹ́lẹ́sì, bàbá wa rábàdà. Bàbá wọn mú gàmbàrí. Bàbá àgbàlagbà tó sọ̀rọ̀ lórí. Bàbá àtàwọn wọ́n ti wà kálẹ̀. Ọlọ́run sàwọn àyè àgbà fẹ́ẹ́ kọ̀ọ̀kan. Ọlá Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Ya Rabbi ya Ghaffar. Ya Rabbi ya Ghaffar. Àwọn security náà fẹ́ bí ẹgbẹ́ bá ṣiṣẹ́. Àwọn ti dé. Síbìlì bẹ́ẹ̀. Ìmáàmù síbìlì bẹ́ẹ̀. Gbogbo àwọn olóyè bàbá wa àtàwọn àwọn àgbàlagbà ọ̀pẹ́ táwọn yìí ọ̀pẹ́ bàbá wa àwọn olóyè bàbá wa àtàwọn gbogbo àwọn ti sọ̀rọ̀ yìí àgbàgbà wọ́n tún wà ìdíje náà wọ́n kí o ó bẹ́ẹ̀ àwọn ẹgbẹ́ sọ́wọ́. Ọlọ́pàá tó ṣe yín náà tí inú dá ọlá la ilaha illallah ọlá Muhammad.
Náà ilé tó gbé dání.
Ọlọ́mọṣà
Ó tàn kalẹ̀ ni.
wọ́n ní lórí Ibrahim Laki platform lásán ọmọ 1300 Ibrahim Laki platform lásán. Ọlọ́mọṣà wọlé pé gbogbo ẹni tó kọ́ ikú náà ń wí ní dáadáa bàbá ọlọ́mọba akẹ́wọ̀n àforíjì lọ́kùnrin lóbìnrin gbogbo àwọn àdúgbò fún o. Ọlọ́ba ṣe dáadáa. Wala la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ dákun torí Ọlọ́run. Bá a tún tẹnu mọ́ pé a nídìí yìí lónìí sẹ́. Ní káyọ̀rọ̀ ní gbogbo ibi tẹ́lẹ̀ sí ẹ káyọ̀rọ̀ báyìí. Ẹ sọ́kọ̀ bẹ́ẹ̀. Ẹ bá ti lálùwàlá. Wọ́n mọ̀ sọ̀rọ̀ láti díẹ̀. Bá a síwájú. Ìmọ̀mù civil defense. Bàbá aṣíwájú mẹ́rin ibi o. Bàbá wa aṣíwájú mẹ́rin ibi o. Ìmọ̀mù civil defense. Ẹ dákun. Afẹ́rí bàbá olóyè bàbá àtàwùjá. Bàbá àmọ́tá kiri o. Ọlọ́wọ́ bá sẹ́lẹ̀ sẹ́lẹ̀. Bàbá wa náírà ìmọ̀mù bàbá òkè. Àjọ máa ń ṣe tẹ̀síìrù pẹ̀lú ọkọ̀ gbogbo ọgbà látọ̀bọ̀ òkè wọ́n máa tẹ̀síìrù gbogbo ọjọ́. Ọlọ́wọ́ bá sẹ́lẹ̀ sẹ́lẹ̀. Nígbà tí iná da ojú ọ̀tẹ̀ yìí kò ní bàjẹ́.
Assalamu alaikum.
Wala la ilaha illallah.
Assalamu alaikum. Hello. Hello. Hello.
Àwọn tá a bá sì ní àlùwàlá, ẹja máa tó mọ́sà àlùwàlá díẹ̀ díẹ̀.
Hello. Wàá sàmùsọ̀lá àṣà. Ẹ káàárọ̀ sà. Ah.
Ibi ìta wà yìí náà, ó ti ń kú o.
Ńlá rí yẹn o.
Àárín yìí náà ti ń kú o.
Bó ṣe rí nìyẹn o.
Ẹ dákun torí Ọlọ́run torí ànábì Muhammad.
Bẹ́ẹ̀ náà ni ibẹ̀ mú wa. Ẹ
Gbogbo
ara àwọn mọ́mọ́ ti dé.
gbogbo ẹni tó.
Ẹ ìmáàmù lọ gangan. Ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Òṣogbo ń bíbí náà ni. Ẹ ẹ ṣeun sà. Ẹ sà. Màálìmù náà kọ́.
Gbogbo ọmọlẹ́kẹ́ tó wà níbọ̀ mọ́bọ̀. Gbogbo ọmọlẹ́kẹ́ tó wà ní bọ̀ mọ́bọ̀.
Ẹ tó ni wọ́n ń sọ. Ẹ sún mẹ́yìn.
Àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà, bàbá wa kùdú láti kọ́ ní. Bàbá wa àgbàlagbà ọmọdélé. Wọ́n pè é lóko ọlọ́run ẹ̀dàkùn adábà kírun. Àwọn adábà kírun ká bọ́ sẹ́yìn báyìí. Ẹ ẹ bá kúrò níwájú bí dáadáa gbé bàbá sí. Àwọn tó wà níwájú ambulance. Gbogbo àwọn obìnrin ẹgbẹ́ nítorí ọlọ́run. Àwọn bàbá ti rí àwọn ẹgbẹ́ nítorí ọlọ́run ẹ̀dá Ọlọ́run níbi Muhammad.
Abá Idris, Abá Idris, Abá Abdulbaki, Suratul Mulk, Suratul Mulk, Suratul Mulk. Bismillahir Rahmanir Rahim.
خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Díẹ̀ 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 díẹ̀.
إذا ألقوا فيها سمعوا لها
Kí ló fẹ́ sí báyìí?
من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم
فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم لهم مغفرة وأجر كبير.
بالغيب وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
ألا يعلم من خلق
وهو اللطيف الخبير.
هو الذي جعل لكم الأرض ذلولا
فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه أأمنتم من
النشور. في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور. أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون ولقد كذب الذين من قبلهم فكيف كان أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إنه
كيف النذير. النكير. إلا الرحمن بكل شيء بصير.
من هذا الذي
هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. من هذا الذي
يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو. أفمن يمشي مكبا على وجهه أهدى سويا على صراط
أمن يمشي مستقيم. هو الذي
أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. هو الذي ذرأكم في الأرض
وإليه تحشرون.
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما
Tó ti dúró.
وإنما أنا نذير مبين. فلما رأوا
Tá máa fi sínú báyìí, ọwọ́ wọn mi.
الذين كفروا قيل هذا الذي كنتم به تدعون.
أرأيتم إن أصبح
الله ومن معي رحمنا.
آمين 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 يا الله. بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ṣé Ọlọ́run
Ẹni tó bá ní àlùwàlá kọ́ ló ṣe àlùwàlá o.
Kọ́lọ̀ sàlọ̀ àlá ẹni tí ò bá ní àlùwàlá. Fáà yàrá bí yàrá fáà اغفر لمرشدنا فانت
يا غفار اغفر لمرشدنا
أنت خليفتنا ببيت من
Tilẹ̀ Yorùbá.
Síwájú Mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá ti dé sí àárín wa àti Honourable Commissioner for Information, Alhaji wa Kọ́lápọ̀ Alimi, gbogbo àwa
Ọlátúndé Àwọn kọmíṣánná wa, Alhaji Kọ́lápọ̀, wọ́n ti wà níbí.
Àti bàbá wa síwájú Mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá.
Ìlú Òṣogbo, àwọn náà ti wà pẹ̀lú wa. Honourable Gangaria, àwọn náà ti wà pẹ̀lú wa nílùú Òṣogbo.
Ọlátúndé Badmus.
Bàbá wa tí wọ́n jẹ́ aṣíwájú gbogbo Mùsùlùmí ní ilẹ̀ Yorùbá.
Gbogbo ìmáàmù ìmáàmù tí wọ́n ti dé. Bàbá wa ìmáàmù àgbà nílùú Ògùn ti wà ń bí.
Bàbá wa Alhaji Chief Kamis Ìyọ̀dá Ọlátúndé Badmus, wọ́n ti wà pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí Ọlọ́run ọba Allah kó jẹ́ kí àtúbọ̀tán bàbá náà kó dáa.
Kọ́dà wọ́n wá lánàá náà, wọ́n ti wá kí wa sílé lánàá. Ọlọ́mọ sábà wá kí. Bàtà àti rí bàbá wa.
Honourable Commissioner Alhaji Kọ́lápọ̀ Alimi, àwọn náà ti wà níbí. Alhaji Moruf Gangaria tí wọ́n wà ní House of Rep, àwọn náà ti wà pẹ̀lú wa níbí.
Honourable wa Barrister Hashim àwọn náà ti wà láàrin wa. Alhaji wa Jadi Badmus.
Gbogbo àwọn èèyàn kànrìnkànrìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun lóṣogbo, wọ́n ti wà ní
Gbogbo Òṣogbo àwọn náà ti wà níbí báyìí. Bàbá àdínní gbogbo Òṣogbo, bàbá
Gbogbo ààrẹ Mùsùlùmí ilẹ̀ Òṣogbo, àwọn náà ti wà pẹ̀lú wa níbí.
Alhaji wa Honourable Maruf Adéwálé Gangaria, Honourable tí ń sojú Òṣogbo Ọlọ́ọ̀dá òru àtìrẹ́pọ̀ odò. Olólùfẹ́ bàbá púpọ̀ jù ní wọ́n, bàbá ni wọ́n, akú aráfẹ́ra kù.
Wọ́n wà níbí pẹ̀lú wa.
Bàbá Àlífà Bádé náà ti wà níbí.
Ẹ̀yin náà máa lọ wo ní Ibrahim Haq Dawa TV lọ́wọ́lọ́wọ́ báyìí, over 1,300 people.
Bàbá àwọn mú ní sùúrù rẹ̀, àwọn náà ti débí báyìí. Bàbá àmàmù Ọ̀fàtẹ̀dó, bàbá àmàmù Nírè, bàbá àmàmù nídùú Ọ̀ṣun, bàbá àmàmù lọ́ṣogbo.
Now at the right area of our Sheikh Alhaji Abdul Wahab.
Àwọn bàbá ìmáàmù àgbà láti Ìlọrin àti gbogbo tí ń jẹ́ kábínẹ̀tì ìmáàmù nílọrin wọ́n ti ń bọ̀. Kọ́dà oníṣẹ́ bàbá ọba Ìlọrin náà ti ń bọ̀, wọ́n jọ ń bọ̀ papọ̀ ni. Bàbá mọ̀kádàmù àgbà náà wọ́n jọ ń bọ̀ ni. Gbogbo ẹni tí ọba lálùwàlá, ìdúró rẹ níbí láì lálùwàlá kò wúlò. Ìdúró rẹ níbí láì lálùwàlá ò wúlò. Naam. Wọ́n ní ká sọ látòkè. Gbogbo tí ń jọ máa kéwú. Tá a bá ti kírun tán, ẹnìkan kan ò gbọ́dọ̀ fọ́ ọkọ̀ mọ́tò yìí. Àwọn security tá a fi síde ètò wọn ti wà ń bẹ̀. Ọmọ kí ó tí ọba gbọ́, Ọlọ́wọ́n ṣàánú wa, gbogbo náà láti ẹ̀ gbọ́. Naam. Wọ́n ní ká má jìnnà síbí. Gbogbo ń tà wí náà lọmọ kí wọ́n máa wí. Àmọ́ ká lu ẹ̀kọ́, ká lu ẹ̀kọ́. Gbogbo wa la bá bàbá jẹ, la bá bàbá mu. Naam. Justice Kọ́lá Adégòkè, àwọn náà ti wà bíbá yọ, highly welcome, sir. Akí bàbá wa, aṣíwájú Mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, amarírì wíwá wọn, amarírì wíwá wọn, olólùfẹ́ bàbá ni wọ́n láti láéláé. Ọlọ́jẹ́bi tí inú òtún kù sí. Bàbá wa ní Ìmọ̀lì Mọ́wùlà láti ìlú Ìlọrin, àwọn náà ti dé bíbá yìí. Aṣojú bàbá wa àtọ́ jẹbi tá a bá ti rí ọ̀pá ọba, gbogbo àwọn olóyè náà wọ́n sì tẹ̀lé wọn, àti rí ọba nìyẹn. Aṣojú bàbá wa ọlọ́rọ̀ wúwọ̀, olólùfẹ́ bàbá ni bàbá ọlọ́rọ̀ wúwọ̀ púpọ̀ ń gbé pa àfa làwọn náà. Ọlọ́run jẹ́mi tí inú kù sí i, Ọlọ́run ti jọ já báyìí. Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ wa dúpẹ́, àmọ́ lóore, àmọ́ lóore kú àdó tí wa. Ọlọ́run ṣàdúró tẹnu kọ̀ọ̀kan wọn náà. Akí bàbá ìmọ̀ọ́mọ́ àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀ṣun látàdé ni wọ́n ti ká bàbá náà ibi àti bàbá Mufasiru àti bàbá Làdáni. Bàbá wọn máa gbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun.
Gbogbo aláṣàwò
Bàbá wa Fadilatu Sheikh Muhammad Musa Muhammad Rabi Animasaun wọ́n ti dé bí báyìí. Kódà bàbá wa Mádìlẹ̀ tí wọ́n jẹ́ àfa àwọn náà ti wà ń bí. Gbogbo wọn ni wọ́n ti bàbá wa Nebuli Imam, bàbá Mufassir, Gbogbo alásàrò, bàbá wa Kálà tí wọ́n jẹ́ olórí gbogbo alásàrò, wọ́n ti tẹ̀lé, wọ́n ti ṣáájú gbogbo wọn.
Mufassir. Gbogbo aláṣàwò lápapọ̀.
Bàbá wa Nímọ̀lì Mọ́lá wọ́n ti kí wọn.
Àti kí wọn.
Àti kí wọn.
Ahlan wa sahlan.
Ahlan wa sahlan.
Wà mọ́mọ́ àgbà fúnlẹ̀ lọ́rẹ́.
Àwọn àgbà fún gbogbo Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Gbogbo àtàwọn bá fẹ́
Wọ́n ti wà láàrin wọn báyìí. Bàbá wa Ìmáàmù Mọ̀lẹ́ náà.
Gbogbo àtàwọn bá fẹ́ tó yóò dàka wáyé sí bíbá yìí.
Gbogbo àwọn àyínmọ̀ nílọrin, gbogbo wọn ni wọ́n ti wà bí. Ibi tá a bá ti rí bàbá ìmáàmù àgbà nílọrin, bàbá gbogbo Ìlọrin láti rí wọn.
Ee, àfa Alimi lárí o.
A sì ti rí bàbá wa ọba Ìlọrin, ẹjẹ́ ṣe séwù. Ẹjẹ́ tó ṣe séwù lẹ́ẹ̀kan sí.
Ṣéwù.
A tún ṣe séwù ọba Ìlọrin lẹ́ẹ̀kan sí.
Ṣéwù. Ẹ̀dá Wá bí wọ́n á ní kankan yóò dàka bọ́ sí bíbá yìí láti wá tó sáfù.
Bàbá ìmáàmù àgbà. Bàbá ìmáàmù àgbà.
Ká bọ́ sí bíbá láti tó sáfù.
Adúpẹ́ fún yín. Ọlọ́mọ sábà kí yín o. Àmọ́ lóore
Gbogbo àtàwọn bíbá dúró wá bí òfin sí wa. Yóò dàka bọ́ sí bíbá láti lè tò. Please, security, please take charge.
Yá ṣiṣẹ́ wa.
Security, please, please take charge. Láti máa kúnlẹ̀
Ẹ̀ẹ́dá fún ẹ bá kí ọ̀nà bàbá ìmáàmù àgbà.
Àwọn ọmọ àti dé security.
Ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀ wọ́n ti dé.
Láti lè
Ìmáàmù
security.
Ìmáàmù àgbà. Ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀.
Láti láti lè
Àti gbogbo àwọn kọ́lẹ́jì Bàbá ìmáàmù
Báyìí, báyìí, ẹ jẹ́ wà lórí line.
Bàbá Jánásì. Àti àbá Ìbàdàn.
Akẹ́yọ̀ máa
Àwọn èèyàn pàtàkì gbogbo náà ní pàtàkì, ṣùgbọ́n gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wa lọ. Gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì wọ́n ti dé àná wa. Ọlọ́run jẹ́ mi
Muhammadu Taofeek Adigun Alabi.
Àti àlejò wa yóò sì kú Adélù.
GM Fresh FM Òṣogbo.
Àti ọlọ́mọ sábà kí yín o. Àti ọlọ́mọ sábà kí yín o. Bàbá ìmáàmù Olúwatóyìn Yusuf. Àti àwọn ìmáàmù Olúwatóyìn
Àti sọ́dọ̀
Yusuf àwọn náà wá sọ́jú Sẹ́nitọ́ Sirajudeen Ajibola Bashir, táwọn náà jẹ́ kan náà ọmọ akéwú tí wọ́n jẹ́ sẹ́kẹ́tìrì OPC fún gbogbo orílẹ̀ Nàìjíríà. Bàbá ìmáàmù àgbà ló ń dúró dè báyìí. Àti bàbá ìmáàmù àgbà.
Níbo ni fẹ́ fèsì? Níbo ni fẹ́ fèsì? Níbo ni fẹ́ fèsì? Báyà.
Bàbá àlífà gbẹ́jọba ti dé. Mùdírù ti dé.
Bàbá Khalifa tó wọn ti dé. Ẹnìkan kan.
Ahlan wa sahlan.
Bàbá Mùdírù dé.
Àti bá Mùdírù láti bọ́ ní.
Súnmọ́ papọ̀.
Gbogbo Súnmọ́tù Salihin. Àgbájúdé ọmọ ahlan wa sahlan.
Bàbá wa. Bàbá àwọn náà ti dé. Bàbá wa Bàdéǹdè náà ti dé bíbá yìí. Wọ́n fẹ́ kí bàbá. Gbogbo wa pátápátá Ọlọ́run jẹ́ kí tiwa náà dé.
Ẹ̀rọ bá yára wọ́n sọ pé bàbá àgbájúdé ọmọ àwọn àlùkò àgbájúdé ọmọ sọ pé bisimilahi kúlú wàlá. Bisimilahi kúlú wàlá.
Bàbá wa Ọlọ́run Tẹ̀sílímì Ìgbàláyé. Bàbá tí wọ́n ti rí gómìnà nìyẹn. Ọmọ bàbá ni wọ́n. Ọlọ́run wọlé títí ìyá wọn náà báyìí. Kí àbá wa bàbá káàkiri láti lọ. Ẹsẹ̀ sùúrù ẹ̀dá.
Ó máa wà ìgbésẹ̀.
Aṣíwájú Mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá. Ọlátúndé Badmus.
Ẹ ó yẹ kó lè dúró báyìí. Ìmáàmù náà sì máa sún síwájú. Ibi tí wọ́n máa wà máa sún sókè, máa sún sókè.
Bí wọ́n bá ti kírun tán, gbogbo ilé ọgbà báyìí. Àwọn ti pẹ̀lú Ọlọ́run ti láníyàn wa. Tí wọ́n náà bá jẹ́ àbá wọn ní abá wọn ṣe. Yíò náà tó ẹ̀dá bàjẹ́ ṣe pẹ̀lẹ́. Ọlọ́run ọba ọba wa ṣètò yìí. Bàbá wa ìmáàmù.
Àwọn àgbàlagbà ní ká tó sáfù, kó tó sáfù.
Bàbá ìmáàmù fún gbogbo Ìlọrin.
Wọ́n lè rí ìdí mọ́tò
Wọ́n bá lọ tó sáfù. Wọ́n kálukú lọ tó sáfù. Ká tó sáfù. Ká tó sáfù.
Mọ̀rírì wíwá yẹn ọlọ́mọ́sá bá san yín lẹ́sàn-án rẹ̀. Ọlọ́run jẹ́mi tí inú tó kù sí i. Bàbá ìmáàmù àgbà ni wọ́n ti dé yìí. Bàbá ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin. Bàbá wa ìmáàmù àgbà ló sọ pé
Gbogbo ibi tó ti kílẹ̀ làwọn èèyàn ti ń tó
wọ́n pẹ̀lú wọn.
Kì í ṣe gbà pé
Ẹ̀já fọ́nà ẹ̀lẹ́ báwo làwọn bàbá yóò ṣe níwájú náà torí Ọlọ́run.
wọ́n já àwọn èèyàn ní tó bá àwọn èèyàn ṣe.
Báwo làwọn bàbá yóò ṣe níwájú ìjẹ́ torí Ọlọ́run.
Sá sá ẹ jẹ́ bá wa sùn.
Ẹ̀já fọ́nà ẹ̀lẹ́. Ẹ̀já fọ́nà ẹ̀lẹ́ fún bàbá ìmáàmù àgbà nílọrin àti bàbá ìmáàmù àgbà lóṣogbo. Àti gbogbo àwọn àyínmọ̀ tí wọ́n tẹ̀lé wọn. Bàbá ìmáàmù àgbà nílùú Ògún, nílùú Ọ̀ṣun, ní Ìró, lọ́rọ̀ rúwọ̀. Bàbá ṣèṣì àkàtúgbò àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà. Bàbá àwọn àgbẹ̀ gbòmà, wọ́n la kí wọ́n lè ṣeun, wọ́n lè ṣeun, wọ́n lè ṣeun. Wọ́n lọ́wọ́ jọ tó jìnnà síra wọn. Bàbá Mùdíwù ní bá nílẹ̀ ṣeun, wọ́n lọ́wọ́ jọ tó jìnnà síra wọn. Gbogbo àwọn ọmọ kí wọ́n náà dúpẹ́. Irú báyìí Ọlọ́run tí ó tún jìnnà síra wọn. Ẹ ṣeun. Àfi bí ìgbà téèyàn ò kú rí nílẹ̀ yìí. Àbí ìgbà tá a fa àkàkọ́ ò kú rí. Èyí pọ̀ Ọlọ́run adúpẹ́ o. Adúpẹ́ o. Adúpẹ́ o. Bàbá wa àgbà nígbà yìí ẹ̀ tọ́ bàbá wa àgbà nígbà yìí. Ọlọ́run sàjẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ àrí bàbá wa tí wọ́n tún kú wá kù náà nù.
Àmín.
Àti bàbá wa lẹ́dẹ̀ẹ́. Ọlọ́run ṣàánú wa mẹ́tù wàhálẹ̀ fún gbogbo báyìí.
Àmín.
Bàbá ìmáàmù àgbà nílọrin wọ́n ti wà láàárín wa. Àwọn bàbá fún wa láàyè. Bàbá ìmáàmù àgbà lóṣogbo. Wọ́n gba bàbá ìmáàmù àgbà nílọrin lálejò. Bàbá ìmáàmù àgbà nílọrin. Bàbá ìmáàmù àgbà lóṣogbo.
Please, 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 please. Ẹ jọ̀ọ́ bá sẹ́yìn, ẹ jọ̀ọ́, please.
Bàbá ìmáàmù àgbà nílọrin. Bàbá ìmáàmù àgbà lóṣogbo. Bàbá ìmáàmù Mọ̀lẹ́. Bàbá ìmáàmù Fúlàní. Bàbá ìmáàmù Gàmbàrí. Bàbá wa Jẹ́nẹ́sì. Ó tó Òṣogbo bàbá wa náà ń bọ̀. Àwọn bàbá pẹ̀lú bàbá wa náírà ìmọ̀.
Ẹ̀yin rẹ̀ máa zoom ẹ sísún kò ní ṣe bí you are a professional, you be zooming it.
Bàbá Mùfásírì.
Are you getting me?
Bàbá wa lẹ́nu gbogbo alásàkà tó lórí láti dé. Bàbá wa àkọ́ àgbàlẹ́dẹ.
Wọ́n wọnú wọn máa wọnú wọn máa mú àti máa wọ́n direction.
Aminullah, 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 ó ti tó, ó ti tó, ó ti tó.
Kò sẹ́nìkan tó lè dúró sójú kan. À ń lọ káàkiri.
Àwọn oníṣẹ́ bàbá wa ọba nílùú bàbá wa ní ọba bàbá oníṣẹ́ bàbá wa lọ.
Bá a ṣe tó dé ta ní ká tó ní ká wá rí ojú ilé.
Ṣé wo òtútù ìsún sẹ́yìn báyìí? Ó dájá pé inú ọkọ̀ lọ́yẹ ti kírun sí ẹ lọ.
Akíntóyè ẹ̀ṣẹ̀un òkú ìfẹ́ Ọlọ́run fẹ́ yàrá náà. Gbogbo ẹ̀yẹ lẹ́mọ̀. Gbogbo ilẹ̀ kí àwọn ṣe ìṣe àgbàjà fẹ́ríyà. Àwọn ṣe kìkìrì Akíntóyè. Gbogbo ilẹ̀ kí ẹ̀ṣẹ̀un Ọlọ́run ní jójú ìyá wa náà báyìí.
Bá àmọ́ mú ah. Sọmọ tí mo kọ́kọ́ pè, wàláhì àwọn bẹ́ẹ̀ ni mo kọ́kọ́ pè.
Bí ò ní rọrùn.
Àìpẹ́ ló kì í ṣe é.
Bí ò ní rọrùn. Bàbá ìmáàmù àgbà. Bàbá ìmáàmù àgbà nílọrin. Bàbá ẹ̀dàkùn ẹ̀jẹ̀ fún wọn láàyè. Ẹ̀dàkùn ẹ̀jẹ̀ fún wọn láàyè.
Kíbúlà ní
Sọfúnilá. Sọfú. Sọfú. Wọ́n ní ká dúró déédéé kó kálukú tó sáfù ẹ̀. Sáfù dọ́gbadọ́gba. Allahu Akbar.
Ṣé ó kọ́bà kọ́bà? Wọn tí wọ́n gbé wọn jáde.
Wọ́n ti gbé e. Ẹ̀fọ́ gbọ́dọ̀ yìí.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Assalamu alaikum.
Assalamu alaikum. Ẹ dákun, ẹ ṣe sùúrù torí Ọlọ́run fáwọn àgbàlagbà, ẹ dákun.
Ẹ jẹ́ fún àwọn àgbàlagbà láàyè kí wọ́n kọjá. Bàbá àti ìyá ọlọ́mọ sábà yìí kẹ́ wọn. Wọ́n kẹ́ wọn.
فأنت مولى لشيخ أفنت يا غفار يا غفار اغفر لمرشدنا وجازي زايدا فإنه فاعل مفعول وشاء.
Ṣé kò sábà? Check it.
فإنما جادوا غوث بيت لا تخلف ما وعدت يا غفار ربي اغفر لكم. فإنما جادوا فإنما جادوا فردوس بيت لا تخلف ما وعدت. غفار يا ربي يا غفار.
Wọ́n ládà.
وقومه من وداع فأنت مستقبل أدرت غفا يا ربي.
Torí ẹ̀ mo ṣe ní kábíyèsí náà bọ̀. Ó kì í wọ́n jáwọn èèyàn kọjá. Ìmọ̀mù civil defense ńkọ́?
Ìjà sùn wájú.
Àwọn èèyàn ti gbẹ̀yìn. Àwọn èèyàn ti lọ gbọ̀n lẹ́yìn. Kí ló ní ká má ṣe? Ẹni ká má kọjá ni nà. Àwọn èèyàn ti gbẹ̀yìn wọlé.
Ẹ jẹ́ ká jọ lọ́wọ́ ẹ̀.
Wọ́n mọ̀ kọ́ tó ń sọ. A lè rí òkè bàbá. Inú ló mọ.
A lè kọjá. A sì lè kọjá.
Ọ̀yá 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 ọ̀yá, ẹ dákun tó lọ, ẹ dákun tó lọ Ọlọ́run.
Ẹ lọ dúró síbẹ̀ yẹn, ẹ lọ dúró síbẹ̀ yẹn.
Kò sáàyè, kò sáàyè wájú. Kò sáàyè wájú.
Ẹ jọ ẹ jọ.
Àfẹ́ kí barricade ibẹ̀ yẹn gan ṣe ti lọ já yẹn. Wọn náà kọ́ sálẹ̀ kò tí
Ó yẹ kó tán ọ̀pọ̀lọpọ̀ àbò mi lè kó sí wọn máa ń
Ẹ jọ.
Cameraman tó fẹ́ mi ò ní òní gbà yá.
Ẹ sà àbọ̀tá
Tífì ni tífì wa ni àbọ̀tá tífì ni.
Ibẹ̀ yẹn ti kú ọ̀rẹ́ bí.
La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah.
Wọ́n náà ti pè ó,
La ilaha illallah, Muhammadu Rasulullah. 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 La ilaha illallah, Muhammadu Rasulullah.
Jíde lọ pàdé àlá lọ pàdé
Muhammadu Rasulullah.
Àjọ ìyẹn níbi ọ̀dọ̀ Haúsá káríta kan ní junction yẹn.
Tó máa lè dé bíbá ẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah.
Ok, wọ́n náà wà níjọ ẹ̀ ọ́fíìsì ìtọ́jú mọ́ọ̀sì yẹn.
La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah.
Wọ́n ṣe ń gbé wọn bọ̀ yẹn, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ṣe lè lọ ọbẹ̀ yẹn.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ababi. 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 Ababi.
Ẹ bá mọ̀ pé wọlé o, ẹ yọ gíláàsì wa o, ẹ yọ gíláàsì ẹ tó bá fẹ́ kọ́fà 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 láti fi gíláàsì. Gbogbo ẹ yọ gbogbo lúfàsì yẹn, ẹ yọ ẹ máa kọ́fà láti ẹyọ gbogbo gíláàsì yẹn.
Ẹ jọ.
Ẹ yọ tó bá fẹ́ kọ́fà kọ́fà láti fi. Nígbà tí gbogbo mẹ́tì àbá ti wọlé,
Kámẹ́rà eléyìí. Ẹ wò ó.
Àti
Níbi ẹ̀yìn bí.
Ẹni sùúrù ẹ jẹ́ ìṣàlàyé fún wa. Over 1,000 people ló wọ̀ all over the world.
Wọn ò lè wọn ò kámẹ́rámà ò lè wọ bí. Kò lè wọ bí báyìí kámẹ́rámà ò lè wọ bí.
Àtẹni tó ń gbé láti ọjọ́ lájọ ṣiṣẹ́ nìyẹn kẹ́ ya nẹ́ẹ̀tì yẹn kẹ̀kẹ́ kẹ́ ya. Káwọn kámẹ́rà lè máa lò láti ta.
Ẹni?
Káwọn kámẹ́rà náà kẹ́ lè máa lọ nẹ́ẹ̀tì Kẹ́ ya nẹ́ẹ̀tì
Òun náà ni mo ti wọ́n ti yọ wọ́n ti yọ àwọn wọ́n ti yọ wọ́n bẹ́ẹ̀.
Àní kẹ́ ya nẹ́ẹ̀tì.
Wọ́n ní nẹ́ẹ̀tì àjẹ̀tì ní. Tí nẹ́ẹ̀tì yẹn bá ṣe ya, tí nẹ́ẹ̀tì yẹn bá ṣe ya, ya nẹ́ẹ̀tì. Dádì nẹ́ẹ̀tì. Ọ̀gbẹ́ni padà.
Ilé ẹjọ́ oníṣẹ́ àlejò
Wọlé lọ sójú wíńdò. Torí ẹ̀ láti kírètì kìíní, òun náà fi ṣe àṣọ.
Kẹ́ ya nẹ́ẹ̀tì yẹn.
Ẹ
Ẹ̀yà nẹ́ẹ̀tì yẹn.
Ẹ̀wọ̀n àkọ́tọ̀ fi lè ya nẹ́ẹ̀tì.
Ọ̀táyé.
Táyé.
Ẹ̀yà nẹ́ẹ̀tì yẹn.
Ẹ jẹ́ kó máa rí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kó máa rí bẹ́ẹ̀ yẹn.